A ti wọ ìlú Ọ̀wọ̀ báyìí, a ti dé Ọ̀wọ̀. Ọ̀wọ̀ la wà báyìí, ó yá. Ọ̀kà Àkókó yá. Ọ̀kà Àkókó yá straight. Ó yá, Ọ̀kà Àkókó yá. Koiki Media bringing the world closer to your doorstep. Àwọn lébùrè náà wà báyìí, wọ́n wà ní ìpàdé lọ́wọ́. A ti dé Èmùrè. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ a wà ní Èmùrè báyìí ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ la wà lọ́wọ́ báyìí, Ondo State. À ń lọ sí Ọ̀kà Àkókó gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún yín ní àti àárọ̀ bí a ti ṣe ń bọ̀ wípé kẹ́ jẹ́ kí gbogbo alápàdé ní Ọ̀kà Àkókó ní ìpínlẹ̀ Ondo. Èmùrè ni a wà báyìí. Koiki Media bringing the world closer to your doorstep.
No more election 2023. Either they like it or not. Hey!
Koiki Media bringing the world closer to your doorstep.
Oh! No more election. No more election 2023. Either they like it or not. No more election. No more election. Ẹni bá la election, ó para ẹ̀.
No more election.
Ó lọ election, ó kú pé.
Koiki Media bringing the world closer to your doorstep. Epo. Ó yẹ ẹ kí lẹ sọ. Bẹ́ẹ̀ ni a ti wà ní ìlú Ọ̀wọ̀ báyìí. A ti wà ní ìlú Ọ̀wọ̀. Tẹ́ bá fẹ́ ṣẹ̀jẹ̀, jẹ́ kí mọ̀ o. Tẹ́ bá fẹ́ ṣẹ̀jẹ̀, mọ̀ o. Koiki Media bringing the world closer to your doorstep.
Anybody gbọ́dọ̀ jáde o.
Ẹ̀gbọ́n wọlé wọn náà fẹ́ ṣílẹ̀kùn.
Anybody gbọ́dọ̀ jáde o.
Yorùbá nation. Yorùbá nation. À ń pè Yorùbá nation.
Fúlàní. Sọ̀rọ̀ wọ́n fẹ́ ṣílẹ̀kùn ní o.
Anybody gbọ́dọ̀ jáde.
A fẹ́ ṣílẹ̀kùn báyìí. Ó yá.
Anybody gbọ́dọ̀ jáde o.
Ibi kan tó yẹ kó jókòó sí ẹ̀jẹ̀ ojú
Ẹ mú mídíà, ẹ wù pẹ̀ sáàárín ẹni kó máa ṣe kinní.
Wọ́n ti ń bọ̀, mọ́tò tí
Ah, mọ́tò ti gbéra, mọ́tò ti ń bọ̀.
Gbéra, ti ń bọ̀.
Wọ́n ti mú.
Kó dúró sí ẹnu ọ̀nà báyẹn.
Ẹ ibi tó yẹ kó dúró sí. Ibi ìgan ló yẹ kẹ́ jẹ́ kí n jòkó sí, irọ́ ni.
Ẹnì ọ̀rọ̀ lórí
jòkó sí tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn, kó wú fún wọn mọ́tò.
Ẹ fà kẹ́ ẹ kẹtán.
Ó yá, tẹ bá fẹ́ tilẹ̀kùn, ẹ tilẹ̀kùn.
Ẹ ṣí kẹfà yẹn dáa.
Ṣé ti gbọ́?
Ẹ fún mi lẹ́pàá yẹn kí n wò ó.
Ẹ tilẹ̀kùn tẹ bá fẹ́ tilẹ̀kùn.
Tó bá ti ready àti mú fún yín, màá tilẹ̀kùn wọn.
Tẹ bá fẹ́ tẹ̀jẹ̀ mọ́ o. Yorùbá Nation.